Láàyè tí ẹ̀mí ẹ̀ dẹ̀ ń bẹ síbẹ̀síbẹ̀, bí Ọlọ́run ti wà láàyè tó dẹ̀ ń jẹ́ Ọlọ́run tí ó dẹ̀ ní yí padà, ọdún yóò máa ní kọjá ọdún yìí, a máa kéde Yorùbá Nation láìpẹ́ láìpẹ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ibi tí Ọlọ́run bá iṣẹ́ èdè lọ́wọ́lọ́wọ́, ó kọjá ọgbọ́n, ìmọ̀ àti òye àwọn ènìyàn. Gẹ́gẹ́ mo ṣe sọ tẹ́lẹ̀, Ọlọ́run ló fẹ́ ṣe nǹkan, ẹnì ní ẹnìkan ní òun ní idea àbí òun ní nǹkan tóun fẹ́ ṣe. Kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe, kò sí ohun tẹ́nikẹ́ni lè ṣe láti dá Yorùbá Nation dúró. Yorùbá Nation ò ṣe dá dúró. Àti kọjá àjànàkú ti kọjá mo rí nǹkan fìrí, bàbá rí erin, ká sọ pé àríkíni àrí erin. So bó ṣe jẹ́ ní olóòtú ìbá ṣe a ti wà ní November báyìí, mo fi ń dá yín lójú pé láìpẹ́ láì jìnnà a máa kéde Yorùbá Nation, gbogbo ayé máa gbọ́, ọ̀run sì máa mọ̀ láìpẹ́ láì jìnnà yìí ni.
Bàbá Ológun lolúwa, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ìní parọ́ fún yín, àyà mi ń já o. Mi ní parọ́ fún yín o.
Tó ní ọkọ̀ ń sọ pé tó bá nígbà Yorùbá Nation pé òun máa kẹ́rù kúrò lé, wọ́n máa worry, a máa ṣe visa Amẹ́ríkà fún wọn, máa kẹ́rù wọn bọ̀ lamẹ́ríkà. Ìyẹn ó rọrùn, ìrọ̀rùn ló bá dé.
Ọ fẹ́ràn ọkọ rẹ̀, kò fẹ́ kú òun bẹ́ẹ̀ ni nǹkan tó ń sọ.
Ẹ̀yẹ fìyẹn sílẹ̀.
Ẹ̀yin bàbá Ológun lolúwa, ṣé ẹ gbàgbọ́ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re?
Ṣe rí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mo jẹ́ nǹkan tó yẹ pé mo máa ń dojú kọ, mo máa ń fi ọwọ́ síbi tí àwọn ènìyàn tèmi náà bá wà. Ohun tí àwọn èèyàn mi bá ní wọ́n fẹ́ láti ṣe, òun náà ló máa ń wú èmi náà lọ́kàn láti ṣe. Ibi tí àwọn èèyàn mi bá sì ń lọ, ibẹ̀ náà lèmi náà sì máa lọ. Pàápàá àwọn tó bá jẹ́ bàbá fún mi, tó bá jẹ́ aṣíwájú fún mi, ibi tó máa sọ pé wọ́n ń lọ, ibẹ̀ náà lèmi náà máa ń lọ. Mi ò rí Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ó fọwọ́sowọ́pọ̀ tàbí tó fẹ́ kí òmìnira ilẹ̀ Yorùbá kó dá dúró. Ló ti yé yín? Mi ò rí wọn gẹ́gẹ́ bí àwọn àgbààgbà tó fẹ́ kí òmìnira ilẹ̀ Yorùbá kó dá dúró. So àwọn tí níwọ̀nba ìgbà tí wọn ò ní ìṣọ̀kan pẹ̀lú àwọn tó jẹ́ adarí wa láti lè jẹ́ kí òmìnira ilẹ̀ Yorùbá kó dá dúró, àárín yẹn ó wá máa nira fún èmi náà láti dojúkọ ibi táwọn náà bá dojúkọ. So ibi tí àwọn tó jẹ́ àgbààgbà tiwa tí wọ́n dojúkọ náà lèmi náà dojúkọ. Ohun kan ní agbe tó máa ń ké. So ohun tí àwọn bàbá tiwa tó jẹ́ aṣíwájú tiwa, tí a dẹ̀ rí nǹkan tó ń gbé lọ́wọ́, tá a mọ òtítọ́ nǹkan tó ń gbé lọ́wọ́, tí wọ́n ń sọ, tí wọ́n sì ń gbè, òun náà lèmi náà ń tẹ̀lé láti ṣe kíni, láti bá wọn fọwọ́sowọ́pọ̀. Ṣùgbọ́n gbogbo alámọ̀ wípé àwọn Afẹ́nifẹ́re, ìlànà tí wọ́n ó yàtọ̀ díẹ̀ sí ìlànà títí wa. So àwọn bàbá wa tí wọ́n jẹ́ àwọn aṣíwájú wa, mò ń sọ̀rọ̀ nípa bàbá wa Emeritus Professor Banji Akintoye, kí Ọlọ́run kó lọ́rẹ̀ ẹ̀mí bàbá. So ohun tó ti ṣe tí àwọn àti bàbá tí wọ́n ti jọ wà ní inú ìgbìmọ̀ kan náà gẹ́gẹ́ bí ìṣọ̀kan kan náà, so ó túmọ̀ sí wípé wọn ò fi gbogbo ara tẹ̀lé ohun tí àwa ń ṣe nìyẹn. So by so doing, ohun táwọn bàbá ìbádẹ́ ti wà, ohun tó bá ti ń ṣe náà lèmi náà ń ṣe, ohun tó bá fọwọ́ sí lèmi náà fọwọ́ sí, ibi tó ń bá ń lọ náà lèmi náà lọ. So bó ṣe jẹ́ nìyẹn sà.
Ok, inú mi dùn fún ìdáhùn tẹ dáhùn yẹn. A jẹ́ pé ìdáhùn tẹ dáhùn yẹn, òun ló fà á tó fi jẹ́ pé ìbéèrè ò ní padà wá mọ́ lórí ọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re yẹn. Mo like bẹ́ẹ̀ ṣe dá mi lóhùn, so kò nídìí kí n dára mi láàmú jìnnà lórí aspect yẹn. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ má bá wa tẹ love and like, because pẹ̀lú pé nǹkan tá à ń sọ yìí kò ń ṣe nǹkan tó fì síbi kankan. Ẹ rí i pé agbede àárín méjìlá dúró sí. Síbẹ̀síbẹ̀ náà, bóyá tá à ń sọ tún lè máa bí àwọn kan nú. Love and like, ẹ jẹ́ kó máa continue, then kẹ́ẹ̀dẹ̀ máa bá wa share ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jójúlówó ọmọ Yorùbá, ẹ máa bá wa túbọ̀ share ẹ̀. Gbogbo àwọn groups tẹ́ bá belong sí, ẹ send ẹ̀ fáwọn yẹn lórí Messenger, lórí WhatsApp contact, ẹ máa send ẹ̀. Now, ẹ já padà sórí ọ̀rọ̀ Tinubu. Ẹ já padà sórí ọ̀rọ̀ Tinubu. Gbogbo wa náà la mọ̀ bí tí nǹkan dé dúró lọ́wọ́lọ́wọ́ yìí. A wá gbọ́ àwọn ìròyìn kan látẹ̀kọ́ tá a gbọ́, gbígbọ́ la gbọ́, kò ń ṣe pé mo tí ì gba ọ̀rọ̀ náà gbọ́, ṣùgbọ́n mo gbọ́. Bí mo dẹ̀ ṣe gbọ́, mo gbọ́dọ̀ béèrè. Inú nǹkan tí n bá béèrè, mo mọ̀ pé yín náà máa dá mi lóhùn. Ìdáhùn ti yín àti nǹkan tá a gbọ́ méjèèjì ni Á wà gbéyẹ̀wò síra wọn. Wọ́n ní tí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá Nation, wọ́n ní tí wọ́n bá padà ronú láti ti Tinubu lẹ́yìn, wọ́n ní tí Tinubu bá wọlé tán, wọ́n ló sì lè padà gba Yorùbá Nation. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yẹn sà?
Wẹ́ ṣe rí, ó dá èmi lójú, ohun tó dá èmi lójú ni kò sóhun tó ń pè ní election. Ẹni tó bá wà ní ojú ọ̀nà, òun ló máa ń wọlé, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Torí pé wọn ò sí ní ojú ọ̀nà, so kò sure pé wọ́n lè wọlé kankan. Lẹ́ni tó ń tẹ̀sán máa sọ pé ṣe rí nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, there's something tó máa pè ní constitution. Ṣe rí gbogbo àwọn olóṣèlú tó wà ní location 419, ipò, nígbà tó máa fẹ́ bọ́ sí ipò, gbogbo ló ti máa ń sáyìn, tó ti máa ń kí ọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ìjọba wípé èmi lágbájá ọmọ lágbájá, mi ò ní bá wọn ṣe nǹkan tó bá máa lòdì sí òfin orílẹ̀-èdè, that's the constitution tó gbé orílẹ̀-èdè yẹn ró. Wọ́n ti sáyìn sí already. Òun ló fi dàbí pé ó máa ń difficult fún wọn tó bá ti wà ní ipò yẹn láti lè ṣe ohunkóhun ní orí constitution tó gbé wọn débẹ̀, because wọ́n mọ̀ pé tó bá lè ṣe nǹkan kan lórí constitution tó gbé wọn débẹ̀, ó máa affect àwọn fún ara wọn náà. So pé bóyá tí Tinubu bá débẹ̀, pé bóyá ó lè gba Yorùbá Nation fún wa, Tinubu ò ní ever, kò ní ever dalẹ̀ àdéhùn tó ti ṣe pẹ̀lú wọn yẹn, kò ní ever go against nǹkan tó ti ṣe àdéhùn pẹ̀lú wọn yẹn. That is reason why tó fi difficult fún Ọbásanjọ́ láti kíni, láti support. So pé Tinubu máa débẹ̀ yẹn, ó máa di president yẹn, wẹ́ lọ́dọ̀ ti tèmi àti lójú tèmi fi ń wò ó, wẹ́ ohun tí èmi mọ̀ ní wípé tó dá èmi lójú òun ni wípé a máa gba Yorùbá Nation. So bí ẹ bá wá gba Yorùbá Nation, bóyá another orílẹ̀-èdè míì wá lè wà o tó wá ti lè lọ contest as a president ibẹ̀, èmi ò wá lè ṣàlàyé yẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé in 2023, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, game ni kálukú ń play, kálukú ń play game ni. Tinubu náà play game náà ni pé bí òun náà máa jẹ lọ. Tó ti yẹ yín, òun náà play game náà. Politics is a game, politics is a game, game ni politics. So òun náà play game ni. Ṣùgbọ́n ohun tó dá èmi lójú ni wípé Yorùbá Nation, tó bá yẹ pé ṣe rí ibi tí ọ̀rọ̀ yìí tó ti ṣe kìíní díẹ̀, tó ti wọ́ díẹ̀, ká nígbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀, ká ní Tinubu, ká ní wọ́n ṣe kun ó, wọ́n jókòó, wọ́n dàrú, wọ́n tún turò ní ọ̀nà kejì, kó wá fi gbogbo agbára wọn, gbogbo ipá wọn, gbogbo agbára tọ́lọ́run fún wọn àti gbogbo òye wọn, kó fi support Yorùbá Nation. Ó ti sọ wípé tá bá gba Yorùbá Nation, àwọn náà nìbá jẹ́ ààrẹ àkọ́kọ́. Ṣé ń gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Àwọn náà nìbá jẹ́ ààrẹ àkọ́kọ́. Ṣùgbọ́n ibi tí wọ́n ń lọ yìí, ọ̀nà òsì ń bẹ̀, ọ̀nà òsì níbi tí bàbá wà, torí pé àwọn tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí, àwọn náà ní plan B titi wọn. Yes, àwọn náà ní plan B titi wọn. Why tó fi jẹ́ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n impose lé Tinubu lórí láti jẹ́ vice president fún ìyẹn Shettima? Why tó fi jẹ́ pé Shettima ni wọ́n gbé kalẹ̀ fún, tí gbogbo ìlú, tí gbogbo ayé dẹ̀ mọ́ oríyàn tí Shettima dẹ̀ jẹ́? A ní láti jókòó káàrò dáadáa pé 2 plus 2, ayé àtijọ́ ló ti jẹ́ 4, náyé tá wà ń sísìn 22 ló jẹ́. 2 plus 2 is 22 now, it's not 4 again. So àwọn people ti mọ̀ wípé tó bá fa Shettima kalẹ̀, kò sẹ́ni tó máa dìbò fún wọn, wọ́n máa lose woefully. Wọ́n dẹ̀ mọ̀ pé Tinubu máa padà sí Yorùbá Nation, ó máa wá support àwọn Yorùbá Nation, torí pé wọn ò fẹ́ kí Tinubu support Yorùbá Nation. Ó pẹ̀lú ohun tó fi fún Tinubu ní ticket primary election láti lè jẹ́ kó jẹ́ aspirant fún àwọn APC. So gbogbo wọn dẹ̀ ti mọ àìlera bàbá yìí, wọ́n ti mọ gbogbo, wọ́n ti ṣe calculation nǹkan wọn dáadáa. Òun náà fi gbé máa yẹn sí ẹ̀gbẹ́ ẹ̀ pé kó jẹ́ deputy. Wọ́n ti mọ̀ pé tí ẹni tí bá ṣẹlẹ̀ sí Tinubu lẹ́ni, ẹni náà tó máa next tó máa bọ́ síbẹ̀ náà nìyẹn. So agbára sì padà sọ́dọ̀ wọn náà nìyẹn. So tí Tinubu bá sọ pé lẹ́nìí pé wọ́n ready láti support Yorùbá Nation lẹ́nìí, tọwọ́ tẹsẹ̀ la máa fi gbà wọ́n.
Ọmọ Yorùbá ṣáà ni wọ́n, wọ́n ṣáà ń ṣe Haúsá, wọ́n dẹ̀ ń ṣe Ìgbò. So tó bá ní wọ́n ronú pọ̀dà lẹ́nu pé wọ́n ready láti join Yorùbá Nation lẹ́yìn, tọwọ́ tẹsẹ̀ la máa fi gbà wọ́n. Kò sí pé bí a máa go against wọn tàbí pé a máa sọ̀rọ̀ sí wọn àbí pé nìkan, no, a máa gbà wọ́n náà ni. So bó ṣe rí nìyẹn, ẹ ṣe.
Ẹ lórí ọ̀rọ̀ Mufuti Ìwó, ṣe gbọ́n pa ẹ̀?
Lórí kíni?
Mufuti Ìwó, àáfàá kan tó ń sọ̀rọ̀ báyìí tí wọ́n ní tó sọ̀rọ̀ pé káwọn èèyàn wípé Yorùbá Nation ò sure, pé ẹ̀ ń bá kọjá yìí ẹ̀, Tinubu máa fìyà jẹ ni, pé kó káwọn èèyàn, àáfàá yẹn ń ṣe wá sí.
Ní abẹ́ òfin ní orílẹ̀-èdè, ní abẹ́ òfin, everybody ló ní freedom láti sọ̀rọ̀. Ohun tó bá wù kálukú lẹ́lẹ́ni jẹ́ lè fẹnu ara ẹ̀ sọ. Ẹni tó sọ pé ẹni tí Tinubu bá mú, Tinubu máa fìyà jẹ, Tinubu lè má ràn níṣẹ́, ó lè dáṣà rẹ̀ jẹ́. Tó ti yé yín? Torí àwọn kan náà wà náà, ab náà la mọ̀ wọ́n sí. Ẹ dẹ̀ mọ̀ wípé tí wọn ò bá sọ nǹkan tó máa múnú ẹ bẹ́ẹ̀ tí wàá ń sìn báyìí, mo ti mọ̀ wípé tí ìbá sọ pé, ah, QH, ọmọ ibì kan ni yín, kí n kì í sọ́tún, kí kì í sósì, ẹni tí lè má jàbọ́ lọ́wọ́ yín.
Òótọ́ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣùgbọ́n torí bá wú.
Mo ti mọ weak point, torí pé mo ti mọ weak point yìí yẹn, mo wá lè máa gba weak point yìí yẹn, mo lè máa lo avenue yẹn láti máa fi wọlé sí i lára. So àwọn tó ń sọ̀rọ̀ yẹn, gbogbo wọn náà kọ́ náà ni Bọ́lá Ahmed Tinubu náà rán níṣẹ́. Kì í ṣe gbogbo náà ni Bọ́lá Ahmed náà tiẹ̀ dá mọ̀. Ẹlòmíì máa jẹ́ iṣẹ́ ara ẹ̀ láti lè fi argument ara ẹ̀, láti lè fi máa rí ojú, láti máa fi mọ̀ pé change kankan ti bì kan jáde. Ah, wọn lápẹ́jà yẹn sọ̀rọ̀ lásán. Ah, bàbá bọ́ọ̀yẹ dẹ̀ sọ nípa yín gan o, dẹ̀ praise yín gan o, ṣe kíní gan o. Bàbá ẹ lọ bá mi pè wá. Wọ́n mọ̀ pé kankan máa ti bẹ̀ jáde. So Yorùbá Nation, àní iṣẹ́ tọ́lọ́run ti parí ni. Bíbélì sọ nínú ìwé Éfésù, ó ní ká má bàa rí i pé ẹ̀ ń bá Olúwa jà láì nídìí. Ó dẹ̀ tún sọ, ó ní kì í ṣe omi tàbí ẹ̀jẹ̀ là ń bá ja ìjàkadì, ṣùgbọ́n àwọn aláṣẹ bíi òkùnkùn. So iṣẹ́ tí Ọlọ́run ti parí fúnra ẹ̀ ni, kì kò ṣe dá dúró. Yorùbá Nation is unstoppable. A lè dá dúró mọ́. Ọlọ́run ti gba Yorùbá Nation fún wa, a ti dúró already. Ṣé ní gbogbo eléyìí tí kálukú wọn kàn ń sọ tó ń pariwo yẹn, wọ́n kàn kí ni, wọ́n kàn ń jam tọ́kì lásán ni. Ọkọ̀ tó ti lọ, òun náà ṣe ìṣẹ́wọ́ sí. Ọlọ́run dá ẹlẹ́jọ́, òun náà lọ sí àpì ẹ́.
Ẹ̀yìn.
So ẹni tó sọ̀rọ̀ yẹn, bàbá, bó ṣe yé mọ́ ló ṣe sọ̀rọ̀ yẹn, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fi.
Prophet Ológunlolúwa, ìbéèrè tí mo á fẹ́ béèrè lọ́wọ́ yín yìí, kí n tó béèrè lọ́wọ́ yín, mo rán yín létí lẹ́ẹ̀kan pé ṣé ẹ rántí pé ní oṣù kọkànlá la wà? Ṣé bẹ́ẹ̀ sá mọ̀?
Ẹni kí ni?
Mo ní mo rán yín létí lẹ́ẹ̀kan pé ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ní oṣù kọkànlá la wà yìí?
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí kàlẹ́ndà ṣe sọ.
Bí kàlẹ́ndà ṣe. Ok, ẹ dẹ̀ sọ pé ọdún yìí ká máa retí ẹ̀.
Inshallah.
Ok, kí wàá ní kó jẹ́ ìrètí wa for now nígbà tí ní a máa retí? Kí làwọn expectations? Níbo lẹ bá nǹkan dé?
Ok, mi ò ní sọ gbogbo ọ̀rọ̀ tán lórí afẹ́fẹ́ torí pé gbogbo aṣọ kọ́ ló máa ń sá lóòrùn. Ìyẹn fún àwọn ọlọ́gbọ́n tó bá mọ ìtumọ̀ ẹ̀. Ṣe rí níbi tí ètò wà lọ́wọ́lọ́wọ́ yìí, òun náà ni wípé rally ń bọ̀.
Rally yẹn Rally yẹn sì ń bọ̀.
Jáde fún rally. Rally ń bọ̀, mega rally, ó máa jáde tán, a máa jáde tán for everybody ni. A bẹ̀rù ẹnikẹ́ni. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba location 419, kọ́ má lo, kọ́ má torí gbogbo nǹkan táwọn plan náà làánà ti mọ̀, but I'm not ready, mi ò ready láti sọ bí báyìí. Ṣùgbọ́n bí wọ́n ṣe gbọ́n ní ilé ọmọ ọkọ náà ṣe gbọ́n nílé àlè. Gbogbo nǹkan táwọn náà bá ní lágbára láti máa sà, kán bẹ̀ sí lọ máa sà á. Gbogbo ipá àti agbára wọn, kán bẹ̀ sí lọ máa lò sílẹ̀. Ṣe rí pẹ̀lú bó kò ṣe ń jẹ́ ti Ọlọ́run, ẹ jẹ́ ká wo ẹni tí Ọlọ́run máa gbè níjà, ẹ jẹ́ ká wo ẹni tí Ọlọ́run máa dójú tì. Tó bá yẹ pé lóòótọ́ lórí ẹ̀tọ́ wa la wà, tá à ń sọ̀rọ̀ wípé àwọn èèyàn wa wọ́n ń ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ lọ́nà àìtọ́, wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n ń rape àwọn obìnrin wa, wọ́n fìyà ń jẹ gbogbo àwọn èèyàn wa, àwọn ọmọ aláṣọ owó adẹni tó wà àkísà. Tó bá pẹ́ lórí ẹ̀tọ́ wa là ń jà fún, ẹ jẹ́ ká máa wo ìjà láàárín àwa àti wọn, ká wò bí Ọlọ́run tẹ̀ máa borí àbí Ọlọ́run ò ní borí. Ẹ wà ọmọ Ísírẹ́lì Nígbà tó wà ní ilẹ̀ Íjíbítì, wọ́n mú wọn sìn gẹ́gẹ́ bí ẹrú ń bẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí àkókò tó, Ọlọ́run gbé Mósè dìde láti kíni? Láti lọ tú wọn sílẹ̀. Ẹ má gbàgbé wípé the same Ọlọ́run kan náà tó sọ fún Mósè wípé kó lọ gba àwọn Ísírẹ́lì là ní ilẹ̀ Íjíbítì, the same Ọlọ́run kan náà ló tún sí ọkàn Fáráò lé, torí pé ó ní nǹkan tó fẹ́ fi Fáráò ṣe, ó ní àrà tó fẹ́ fi Fáráò dá. So ó ṣùọ̀ ní ọdún yìí wípé a máa gba Yorùbá Nation tí ò sí nǹkan kan tó máa dá dúró. Tó ti yẹ yín sà, a máa gba Yorùbá Nation láìpẹ́ láì jìnnà. Rally yẹn máa jáde, and rally tó dẹ̀ máa jáde yìí, ó máa ní agbára. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó máa ní agbára. Ohun tó bá kù sínú ilé á jáde, ohun tó bá wà níta gbà wọlé padà. Kò sí bó tù mọ́ ṣe lè ṣe tó kí gbogbo ìjọba lókè 419 kán lọ dó sójú òfurufú, kán máa fò ń bẹ̀, kán máa parade gbogbo ọ̀run, kán máa rìn ní ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àtàríwá. Tí àkókò àti ṣùgbọ́n tó fùrọ̀ máa ń là ní. So bó ṣe jẹ́ nìyẹn. So nípa ti rally, rally máa jáde láìpẹ́. Then kádẹ̀ tó máa retí declaration, a máa declare. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, a máa ṣe declaration wa. Ṣé ti rí àsíá wa nìyí, a máa gbé sókè lẹ́lẹ́ ni ó máa fẹ́. Bá ṣe fẹ́ nìyí, bá ṣe gbé sókè nìyí ní orílẹ̀-èdè Amẹ́ríkà, bá ṣe gbé sókè nìyí ní United Nations. Bẹ́ẹ̀ ni. So àsíá wa, a máa gbé sókè láìpẹ́ láì jìnnà tó máa jáde.
Ẹ bàbá ológun.
Tí ò dẹ̀ sí kan tó máa tẹ̀yẹ̀ jáde.
Àwọn ìbéèrè kan wọlé sórí fóònù mi ń bí báyìí. Ìkan lára ẹ̀, ẹ jẹ́ kí n sáré bi yín. Ẹnìkan fi ránṣẹ́, wọ́n ní ẹ bá wa kí bàbá ológun lolúwa pé wọ́n kú iṣẹ́, wọ́n dẹ̀ kú àtótónu. Yorùbá Nation ní àwọn tọkàntọkàn. Wọ́n ní ṣùgbọ́n kí n bá wọn béèrè pé ìrètí pípẹ́ ó máa ń ṣe ọkàn láàrẹ̀. Kí lẹ lè sọ fún ẹni yìí?
Bẹ́ẹ̀ ni, ó lè rí bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé rí, kò sí ohun tó ń pẹ́ nílé ayé yìí, kò sí nǹkan tó máa ń pẹ́ àfi nǹkan tó bá wá sí ìmúṣẹ nìkan. Ẹ jẹ́ kí n pùtẹ̀ ní èdè òyìnbó. Ẹ ló ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Kí n sọ ní èdè òyìnbó.
Ẹ rántí, ẹ rántí, ẹ rántí, ẹ rántí àdéhùn.
Ẹ owó mi tẹ̀ ti pọ̀ gan. Ẹ̀ calculate mo ti kẹ́ gbàgbé. Mo ti bẹ́ẹ̀ ṣe sọ lẹ́kọ̀ọ́ yẹn, mo ti sọ sínú ọkàn pé ẹ ní rántí kankan nínú ẹ̀.
Ok, ó ti dà, mo ń gbọ́ yín sà.
Now, ní èdè òyìnbó, wọ́n ní to be late is better to become late. Tí nǹkan bá pẹ́, tí èèyàn bá pẹ́ ní à ó dẹ̀ pẹ́ kó tó débẹ̀ yẹn o, ó fẹ́ gbàgbé pé àpé àlọ́ kò sí láyé mọ́.
Ṣùgbọ́n kí ṣé kìí ṣe pé bíi pé sà, ẹ jọ sà, ṣé kìí ṣe pé bóyá bíi pé yóò kọjá December lẹ́ ń sọ o?
No, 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 no. Ṣe pé nǹkan tí bàbá yẹn question yẹn ni wípé tí ìrètí pípẹ́ kó máa ṣe ọkàn láàárẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Olóhùn mi sọ statement yẹn wípé lóòótọ́ ó lè pẹ́, ṣùgbọ́n àkókò tí arúgbó máa lò ní ilé ayé kò ní lè tó ti ń lò bọ̀ mọ́. Tó ti yẹ yín, láìpẹ́ láì jìnnà, ṣé mi pé ká tó lè jáde fún nǹkan méjì tó wà nílẹ̀ yìí, àwa náà gbọ́dọ̀ ní, a gbọ́dọ̀ prepare ara wa, a gbọ́dọ̀ ní full preparation dáadáa. A fẹ́ ṣe rally, a dẹ̀ fẹ́ ṣe declaration. Méjèèjì yìí, ó yẹ kí ni ó gba ìmúrasílẹ̀ dáadáa. Kì í ṣe nǹkan tí orílẹ̀-èdè la fẹ́ gbà, kì í ṣe local government, kì í ṣe QH radio station la fẹ́ launch. Àbí bẹ́ẹ̀ kọ́? So a fẹ́ gba orílẹ̀-èdè ni, so arrangement gbọ́dọ̀ wà, ètò gbọ́dọ̀ wà nílẹ̀ dáadáa. A ò dẹ̀ fẹ́ nǹkan tó máa mú ẹ̀mí àwọn èèyàn wa ṣòfò, so à ń ṣiṣẹ́ lórí ẹ̀ dáadáa kí ẹ̀mí àwọn èèyàn wa kó lè kíni, kó lè save, kí life àwọn èèyàn wa kó lè save, kí gbogbo tí a ní ká má pàdánù àwọn èèyàn wa, ká má dẹ̀ pàdánù àwọn dúkìá wa. So àwa náà ń ṣiṣẹ́ lórí ètò tán ti òru, láì sinmi àti láì ṣe àárẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀yin mo rò pé ní iṣẹ́ ìwọlé sórí ètò tiwọn ni àwọn béèrè béèrè. Wọn ní ẹjọ́ sà, ṣé níwọ̀nba ibi tí ọdún tọdún ṣẹ́kù kò parí yìí, ṣé ká sì máa retí? Ẹ ti sọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ bọ̀bí akẹ́ tó tún sọ àwọn ṣẹ̀ wọlé ni wọ́n ní ṣé wọ́n bá ibi tọ́dún ṣẹ́kù yìí.
Jẹ́ ti Ọlọ́run, pẹ̀lú bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, kọ́dù kó tó parí, a máa gbé orílẹ̀-èdè wa, a máa declare orílẹ̀-èdè wa. Kò sí nǹkan kan tó lè dá dúró. Kò sí nǹkan kan tó lè dá dúró. A máa gbé orílẹ̀-èdè wa kọ́dù kó tó parí.
Now Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ lẹ́ẹ̀ máa declare declaration yìí, because ọ̀rọ̀ yẹn fẹ́ máa rú mi lójú díẹ̀.
A máa declare kọ́dù kó tó parí.
Declaration yẹn, ṣé ẹ kàn máa declare bó ṣe wù yín? Ṣé ẹ pé ọ̀tọ̀ ní kí ẹ wò, ẹ jẹ́ kí n rántí, ẹ jẹ́ rán yín létí ọ̀rọ̀ Chief MKO Abiola. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó fa problem fún MKO Abiola ni pé wọ́n ló lọ declare rẹ̀ as the president of Nigeria ní Amẹ́ríkà bí nǹkan, pé tó fa wàhálà fún Nigeria nìyẹn? Ṣé kò ṣe pé ẹ kàn máa declare láàyè ara yín, àbí ṣé tẹ́ bá ti declare, orílẹ̀-èdè ti dúró, àbẹ́ kàn máa declare fúnra ara ti yín?
Yeah, ó yàtọ̀ síra díẹ̀. When we are talking about a declaration, declaration ó pín sí oríṣiríṣi nǹkan. Irú bẹ́ẹ̀ ṣe wá sí i, ẹ lè declare pé, ah, kí wẹ́ẹ́ ṣe o, I'm the best radio station in all the Ghana. Ẹ̀yin náà declare ayé náà nìyẹn.
Ok, bẹ́ẹ̀ni.
Èmi náà lè dọ̀là, lèmi náà lè declare pé, ah, èmi náà o, Prophet Ológunlolúwa o, I'm the best prophet in the whole world. Àbí náà ṣàní. Ṣé wàá ní declaration Abiola ó yàtọ̀ sí declaration lè tà ń sọ yìí. Abiola declare ara ẹ̀ as the president of Nigeria, location 419, zoo government. Kẹ́ ẹ pé zoo ní Nigeria, ṣítò gẹ́gẹ́ bí brother mi Donald Trump ti máa ń pè wọ́n. Ṣùgbọ́n ṣé rí declaration ti wá, declaration orílẹ̀-èdè ni, ó yàtọ̀ sí being declare yourself as a president of that country. That is a individual nìyẹn, is a personal declaration. For you to be on a seat, you want to govern a whole nation, a nation that time. So on you nìyẹn. Ṣùgbọ́n eléyìí, à ń ṣe declaration fún gbogbo 70 million of Nigerians and Yorùbá people tó ń gbé ní ilẹ̀ káàrọ̀ òjíire lásán, àti sàwọn tó wà lẹ́yìn odi o. Nínú ilẹ̀ káàrọ̀ òjíire nìkan lásán, 70 million àwọn èèyàn wa, à ń ṣe ìtúsílẹ̀, à ń kéde òmìnira fún wọn, à ń kéde ìtúsílẹ̀ fún wọn, à ń sọ fún wọn wípé ẹ tún kúrò ní oko amúnisìn, oko ẹrú. À ń sọ ìyẹn fún gbogbo wọn ni. That means pé ohun ẹnikẹ́ni ìbáwò kó dìde lọ́jọ́ náà tó gbé àsíá wa sókè, tó na flag wa sókè, tó sọ wípé Yorùbá Nation nínú wọn declare wọn, the person kò stand fún ara ẹ̀ nìkan, ṣùgbọ́n ènìyàn dúró fún gbogbo orílẹ̀-èdè, fún gbogbo àwọn ènìyàn tí à ń pè ní orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjíire, which is Yorùbá Nation. Ṣé kó ti yàtọ̀ sí single?
But bàbá, inú mi dùn fáwọn àlàyé tẹ̀ ń ṣe. Mo fẹ́ ká tàn mọ́lẹ̀ kínní kó yé àwọn èèyàn. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ti yé mi dáadáa, àmọ́ kínní kan tí ò tún tí ì yé mi ni pé, ẹ máa gbọ́, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Mo gbọ́rọ̀ kan lẹ́nu àwọn olóṣèlú, mi ì fẹ́ dárúkọ onítọ̀hún. Mo ní bàbá wọn ní hàn yín, mo ní mo gbọ́ pé wọ́n lè fẹ́ ṣe senator. Ó ní bẹ́ẹ̀ ni. Senator ti bo? Ó wá ṣàlàyé pé senator bìkan ní Ọ̀yọ́ State níbi tí mò ń sọ yẹn, ẹ má jẹ́ kí n dárúkọ bẹ̀. Mo ní ṣe bẹ́ẹ̀ gbọ́ pé wọ́n ní Yorùbá Nation, wọ́n náà máa declare kí ọdún yìí tó parí. Ẹni yẹn wá ṣàlàyé pé declaration tí wọ́n ń sọ yẹn, àpò ara wọn náà ń sọ yẹn sí, pé èèyàn ò lè declare tí gọ́fìmẹ̀ntì Nàìjíríà ò bá fọwọ́ sí i. Ni mo ṣe wá béèrè pé ṣé kìí ṣe pé ẹ̀yin kan máa kóra yín síwájú ta ẹ̀ kàn ní bígbà tí ẹ sọ pé à èní lọ́dún iléyà o, pé iléyà ti bẹ̀rẹ̀ lénìí o, àbí èní ni Christmas o? Ṣé kìí ṣe pé ẹ kàn rò pé à Yorùbá Nation látẹ̀ ní o, àti declare o? Tẹ́ ẹ bá declare látọjọ́ yẹn lọ, kí ni yóò máa ṣẹlẹ̀? Ọjọ́ tẹ́ ẹ bá ti declare, kí ni yóò máa ṣẹlẹ̀?
Àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn kò ní ìmọ̀. Bíbélì wípé bó bá kọ ẹnikẹ́ni fún ọgbọ́n, ó ní kó béèrè. Ṣe rí àwọn tí wọ́n ń ṣe senator wọn yẹn, ẹ Yorùbá Nation lè torí pé ìjẹkújẹ wọn náà ni. Àwọn oníjẹkújẹ nìwọ̀n yẹn, ó ti yẹ kó ti yé yín. Irú àwọn yẹn náà, wọn ò lè gbà láti jẹ́ kí Yorùbá Nation kó ṣe é ṣe, torí pé ibi tó ti ń jẹjẹkújẹ wọn nìyẹn. Tó ti yé yín, ṣẹ̀bẹ̀rẹ̀ àṣírí of recent, nígbà tó ń gbé owó tó ń fẹ́ change owó, ẹ̀ẹ́dì adúrú mílíọ̀nù tó ń kó jáde nínú yàrá ni. Ìjọba nínú ìjọba kan náà nìyẹn o. Ẹ wo bàbá, ẹ imagine millions of people tó máa nílò owó ẹ̀ ní ìpamọ́, kẹ wá wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn láàrin ìgboro ìlú. Tó ti yẹ yín?
Bẹ́ẹ̀ni.
Àwọn ará wọn náà dẹ̀ ní náà tó ń fẹ́ lọ máa ṣe senator, tó fẹ́ lọ ṣe House of Rep, tó fẹ́ lọ ṣe kìnnì kan, torí pé they are not serving the community. Ara wọn ni wọ́n máa ń serve. Wọ́n wà ń bẹ̀, wọ́n lọ ibẹ̀ yẹn láti lọ serve ìdílé wọn, láti lọ serve ara wọn ni, torí ìjẹkújẹ ara wọn. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé wá rí, because of that, Wọn ò lè ever gbà pé kí Yorùbá Nation kò wá lẹ́yìn, because wọ́n mọ̀ pé tí Yorùbá Nation bá wá, ìbí òjù bí a ti bí ẹni náà la ṣe bí ọmọ ní òfin tó máa gbé gbogbo wa ró. Nínú Yorùbá Nation, ẹ̀kọ́ ọ̀fẹ́ máa wà, iṣẹ́ máa wà, òmìnira máa wà, dividends of democracy ó máa wà. Ṣó ti yé yín? Gbogbo ètò ìṣúná wa ó máa lọ déédéé, iná máa wà, omi máa wà, títì máa wà, ìgbé ayé ìrọ̀rùn ó máa wà. Kò wá ní sí àyè fún àwọn olóṣèlú àti ọ̀jẹ̀lú láti kó owó jẹ. Bẹ́ẹ̀ tí irú àwọn tá à ń sọ yìí, wọ́n ti mọ̀ pé tó bá dé àkókò yẹn, tó bá wà bẹ́ẹ̀, wọ́n lè rówó kó jẹ. Ibi tó ti lè rówó kó jẹ lélẹ́yìí. So by so doing, wọn ò ní ever support wa, wọ́n máa go against wa ni, torí pé ibi tó ń lọ tó ti lè fẹ́ rówó kó jẹ, ibẹ̀ ni wọ́n fẹ́ lọ. Now, nípa ti declaration yẹn, kì í pé bí a kò máa dúró síbì kan, a kò máa declare. No, tó bá tó àkókò láti ṣe é, àwọn náà ti máa ní àwọn plan náà sílẹ̀ náà ready. Ohun tó ń pè ní orílẹ̀-èdè, ó ti wà nílẹ̀ already. Tó ti yẹ yín? Àwọn tó ń pè ní orílẹ̀-èdè, ìjọba òun wọ́n pè ní orílẹ̀-èdè, and òfin, gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún wa, kò sóhun tó ń pè ní orílẹ̀-èdè ju òfin. Òfin náà pè ní orílẹ̀-èdè. Ẹni tó bá ń sọ̀rọ̀ pé orílẹ̀-èdè kan lélẹ́yìí, orílẹ̀-èdè kan lélẹ́yìí, kò sóhun tó ń pè ní orílẹ̀-èdè ju òfin. Òfin ló máa gbé orílẹ̀-èdè lékè. So gbogbo àwọn kinní wọ̀nyí làwọn náà ti arrange sílẹ̀, ṣùgbọ́n a ní máa fi gbogbo ẹnu sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n tí mo lè jẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé, tí mo sì ń sọ fáwọn èèyàn ní wípé ètò ti wà ńlẹ̀, gbogbo bí a ṣe máa bá a ṣe máa govern orílẹ̀-èdè tilẹ̀ káàrọ̀ òjíire, àwọn tó máa jọ aṣáájú wa, àwọn tó máa jẹ́ adarí wa, àwọn tó máa ṣe ètò yìí, gbogbo ẹ̀ ló ti wà ní ṣísẹ̀ntẹ̀lé, tí ò dẹ̀ yapa, tó wà steady, tó dẹ̀ ti dúró bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ajẹní nídìí màdàrú, àwọn tó yẹ pé jìbìtì náà fẹ́ lọ lù bẹ́ẹ̀, kò lè sáyè fúnra àwọn ẹgbẹ́ yẹn ní ilẹ̀ Yorùbá, nínú Yorùbá Nation, kò lè sáyè irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So by so doing, ètò ti wà ńlẹ̀ fún gbogbo nǹkan tí a gbé kalẹ̀, fún gbogbo nǹkan tá à ń plan láti ṣe, ètò ti wà ńlẹ̀ sà.
Ok, ìgbà tí ẹ ti ní ká mọ́ sọ̀rọ̀ jù ń pa ẹ̀, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ gbà yẹn. Bẹ́tẹ̀ ẹnìkan náà sọ̀rọ̀ kan jọ kan pé ó ní lójú tòun, ó lóun rí i pé tí Yorùbá Nation ò bá bọ́ sí i, ó ní àwọn terrorist, ó ló ṣe é ṣe kán take over Nàìjíríà. Bàbá, tó bá jẹ́ pé Yorùbá Nation ò tí ì bọ́ sí, terrorist wá take over Nàìjíríà, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yẹn?
Ìjẹ́ tí wọ́n fíìmù kan àwọn wá pè ní Abúṣẹ́yá part one. Abúṣẹ́yá ni ìyẹn náà pè ní Abúṣẹ́yá. Wọ́n túbọ̀ fiṣẹ́, wọ́n fiṣẹ́ yá kíákíá ni. Ó dàbí ẹdìyẹ tó ti fẹ́ kú tẹ́lẹ̀ ni, tẹwa kúkú fi ọ̀bẹ sí lọ́rùn, tẹ dúnbú ẹ̀ kìbẹ́ tí wọ́n fi kú yẹn fi rọrùn fún ni. Ṣe rí, tẹ bá rí security alert, ṣe rí nígbà míì, àwọn èèyàn wa ń gbà míì, mo máa ń imagine, ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni.
Mo máa ń wo the level of mentality àwọn èèyàn wa ń gbà míì and the level of their thinking nígbà míì, ó máa ń surprise nígbà míì. Àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n gbé information, wọ́n gbé jáde wípé terrorists máa take over Nàìjíríà, pé wọ́n máa gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìjọba, that's a security alert by United States of America. The same thing ó jáde látọ̀dọ̀ àwọn Britain. These are the two countries, powerful two countries in the world tí gbogbo wa sì mọ̀ wípé no, wọn kì í mú òfo. Tamẹ́ríkà bá tẹ̀, tamẹ́ríkà bá tó bá parọ́, ṣé Britain tún máa parọ́ ni? Tí Britain bá parọ́, ṣé Amẹ́ríkà tún máa parọ́ ni? It's not possible. Ẹ wá wò lẹ́nu ọjọ́ 3 yìí, ẹ wo bí gbogbo wọn ṣe yé kiri, gbogbo àwọn diplomat ẹ̀ wọ́n ṣe kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣèbẹ́ ní fídíò wọn níbi tó ti ń kúrò, ẹ rí gbogbo àwọn information bọ́n ṣe ń jáde kúrò lórílẹ̀ Nàìjíríà. Kí ló mú wọn jáde? Ṣé náà people yẹn bẹ̀ pé àwọn náà ló sọ ti àwọn Boko Haram last time, ṣùgbọ́n àwọn Nàìjíríà wọ́n dànù. Àwọn náà ló sọ nípa ti Afghanistan, tí ó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀? Gbogbo àwọn reference, gbogbo ọ̀kan ti sọ tẹ́lẹ̀, èwo ni ò ṣẹlẹ̀ inú ẹ̀? Ìgbà tó ń give security alert jáde pé àwọn terrorism máa take over, wọ́n ti rí gbogbo ẹ̀. Ṣe rí, ẹjẹ́ sọ kíni kan fún yín sà. Ṣe rí nǹkan tí àwa tájọ́ mọ ìlú yẹn tá a mọ̀, àwọn country wọ̀nyí, wọ́n mọ everything jù wá lọ. Àwọn lẹ́kọ́ máa pè ní arínúróde olùmọ̀rọ̀ ọkàn. Wọ́n rí inú, wọ́n rí òde, wọ́n rí everything. They know more better than us. So for them láti lè sọ síta security alert, láti lè pass it outside, ẹ̀mẹ̀ pé ó níbi tó ti ṣẹ́ dé kó tó lè máa kó àwọn ènìyàn wọn kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀mẹ̀ pé nǹkan kan jẹ́ kí ni, nǹkan kan ń bọ̀.
So àwa náà dẹ̀ ní a ní dúró dìgbà yẹn náà. Àwọn náà jẹ́ kí ni a máa jáde tán ni. Táwọn bíbí bá dẹ̀ kí n tó má dẹ̀ jáde náà before us, ó túbọ̀ mú iṣẹ́ wa rọrùn ni. Àwọn náà máa defend ilẹ̀ wa, bàbá, à defend ilẹ̀ wa. A ready láti jagun, ṣó ti yẹ yín? A ò ready láti ja ogun pẹ̀lú wọn, ṣùgbọ́n tó bá gbé wá ní gbígbóná, àwa náà wà nílé náà di gbígbí la wà. Àwa náà wà nílé, àwa náà máa defend ilẹ̀ wa náà ni. Táwọn bá gbé wá, àwa náà máa defend ilẹ̀ tiwa. So bó ṣe jẹ́ nìyẹn.
Wọ́n ní wọ́n lọ́pọ̀lọpọ̀ ẹni tó bá ń jà fún nǹkan kan, tó ń jà fún ìjàngbara àbí lórí orílẹ̀-èdè ru tiyín, wọ́n ló ń kálukú ń jà fún àpò ara ẹ̀ ni. Ǹjẹ́ tí ẹ bá tiẹ̀ gba orílẹ̀-èdè yẹn, táwọn ẹ̀kan wá pawọ́pọ̀ tó jẹ́ àwọn youth tó bá náà fẹ́ fi ń ṣe president, kí ló lè jẹ́ reaction yín lórí ẹ̀?
That is ìyẹn ó jẹ́, ìyẹn wà personal. Nígbà tí a bá gba òmìnira, tó bá ní àpé ókè o, Prophet Ológunlolúwa o, ẹ wá jẹ́, ẹ̀yin náà wá ṣe president Yorùbá Nation, ìyẹn tí mo bá wò ó, tí mo rí mọ̀ pé mo lè ṣe é, and that is tó bá convenient fún mi láti ṣe. Ṣùgbọ́n tí ò bá convenient fún mi, àbí wọ́n ní okay o, like okay, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n nominate me as a youth president fún Yorùbá Nation, pé okay o, we will I nominate you o as a Yorùbá Nation youth president. Mo lè dá wọn lóhùn, mo lè sọ máìlì tèmi náà fún wọn. So tábà gba Yorùbá Nation tán, tó máa ní prophet àfún ẹ ní position yìí, ìyẹn tó bá convenient fún mi láti ṣe. Ṣùgbọ́n èmi ò já ìjà yìí, mi ò ṣe iṣẹ́ yìí torí ti ipò tàbí pé torí ti kankan, no. Ṣùgbọ́n torí tí mo ṣe ń ṣe Yorùbá Nation yìí, ṣé ń gbọ́dọ̀ mi sà? Torí tí mo fi ṣe Yorùbá Nation, ẹ wo bàbá, tí onírèsì bá lò fún igbá mọ́, eléyìí tó ti fún sílẹ̀ kò ní parun.
Mo ń gbọ́ yín.
Èmi ò ṣe Yorùbá Nation torí ipò tàbí torí ohun kankan. Mò ń ṣe Yorùbá Nation kí orúkọ mi kó lè wà nínú ìwé ìtàn ilẹ̀ káàró òjire, nínú ìwé ìtàn títí di ọ̀la, fẹ́ pé àwọn ọmọdọ́mọ mi náà máa kí ni wọ́n máa jọ láì. Chief Sunday Igboho, Adéyẹmọ Ìgbòho ṣà, owó baba dami, respect bàbá. Bàbá yìí sọ, ẹ wo bàbá yìí ṣe di ọ̀la tó ṣọlọ́run kẹ́ Chief Sunday ni Ọlọ́run ké bàbá yìí náà. Ẹ jọ, kí ni kan tí bàbá yìí ṣẹ̀fẹ̀ gbà lé tó ṣẹ̀fẹ̀ fún tí ò tí ì ní rí? Kò sí country tí bàbá yìí ò lè wọ̀ lágbàláyé, kò sí country tí bàbá yìí ò lè wọ̀. Ṣé Amẹ́ríkà ni, Canada ni, UK ni, Dublin ni, kò sí country tí bàbá yìí ò lè wọ̀. Ṣùgbọ́n ẹ wo ilé tí bàbá yìí gbé, ẹ wo ipò tó wà, ẹ wo ọlọ́tọ́lọ́run fún un, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ń ja ìjà òmìnira yẹn. Ẹ jọ, ṣé owó náà ṣẹ̀fẹ̀ gbé fún bàbá yìí nínú Yorùbá Nation tó ṣẹ̀fẹ̀ ní tó ti tó lè tó ti ní tẹ́lẹ̀? Ṣùgbọ́n bàbá yìí sọ, ó náà ń ja ìjà òmìnira torí pé òun fẹ́ kí orúkọ kó wà nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá, kó má parẹ́ títàyé. Likewise, èmi náà níbi tí mo wà, mi ò yó, ṣùgbọ́n mi ò pa mí. Èmi náà ti ṣiṣẹ́ sílẹ̀, èmi náà sì defend orúkọ mi di ọjọ́ ọ̀la àwọn ọmọ mi, àti wípé mo fẹ́ kí ilẹ̀ bàbá mi, mo fẹ́ kó ní òmìnira, mo fẹ́ kó gba òmìnira, mo fẹ́ kí àlàáfíà kó wà. Bí wọ́n ṣe ń pa àwọn èèyàn mi, bí àwọn èèyàn ṣe ń jìyà gbogbo, ok, gbogbo táwọn ní àǹfààní sílẹ̀ ní, ṣé àwọn èèyàn wa tó wà ní ṣé wọ́n ní àǹfààní sí? À ń lo ná, à ń lo omi, à ń lo ìjọ, à ń lo ìgbé ayé rọrùn ní bíbá yìí. Ṣé àwọn èèyàn mi ní àǹfààní sí? Now, ẹ wo dọ́là ń sìn àsàtìjẹ́ta ní Nàìjíríà, ní black market, dollar is over 900. Yes, it's over 900 now. Ẹ wo bag of rice tẹ́lẹ̀, èló ni bag of rice tẹ́lẹ̀ ní àṣà 2015, kó tó di pé bọ̀dá kí lórúkọ ẹ̀, kí lórúkọ brother yìí, kí wọ́n ṣe rán mi létí?
Mi ní brother kankan, mi ò ní brother kankan bí kankan, mi ò ní brother kankan. Mi mẹ́tẹ́ fẹ́ sọ, mi mọ brother tẹ́ ń sọ.
Ọkùnrin bọ̀dá búbù.
Èwo ló ń pè bẹ́ẹ̀?
Kó tó di pé ó di president lókèjọ 419.
Ṣé Buhari lẹ̀ ń sọ?
Ọkùnrin yẹn.
Kò ń ṣe ń kù tí ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà.
As at 2015, bag of rice was ₦6,000. Lẹ́yìn ìsìn, bag of rice náà, tó bá ti wọ ₦50,000 díẹ̀ ló máa kù. Ẹ jọ, níbo ni à ń bá, níbo ni wọ́n bá lọ? Orílẹ̀-èdè tí wọ́n ní àlùmọ́nì tán, ní gbogbo nǹkan. So Ìnira yìí ti pọ̀ jù fún àwọn èèyàn wa. Ó pẹ̀lú nǹkan tó yẹ kí ni tí mo fi ń jáde sẹ́ẹ̀, tí mo fi sọ pé no sẹ́ẹ̀, anájọ máa ná tán bẹ́ẹ̀ nínú owó ni sẹ́ẹ̀, ohun tó bá máa gbà lájọ máa fi kún. Àní àwọn èèyàn wa gbọ́dọ̀ kúrò ní oko ẹrú, wọ́n gbọ́dọ̀ jáde kúrò ní oko ẹrú tó wà. Òmìnira gbọ́dọ̀ wà fún àwọn ènìyàn wa. So ìdí ni ta fi ń ṣe gbogbo ilé tá à ń ṣe yìí. Èmi o, as a person, kì í ṣe owó mò ń wá, kì í ṣe kò ní mò ń wá, kì í ṣe ọlá ni mò ń wá. I don't want all this. Ṣùgbọ́n tí mo nídìí ni pé àní nígbà tí wọ́n máa sọ̀rọ̀ ilẹ̀ káàrọ̀ òjíire ní ọjọ́ ọ̀la ẹ́, wọ́n máa dárúkọ mi náà pé, ah, lágbájá òun náà gbìyànjú náà rẹ̀. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́nìí, kò sẹ́ni tó lè gbàgbé Martin Luther King Jr. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́nìí, kò sẹ́ni tó lè gbàgbé ìran ẹ̀. Anybody tó bá jáde lẹ́tọ́ lẹ́ òun ọmọ Martin Luther King Jr., kò sẹ́ni tó lè fọwọ́ kọ̀rọ̀ sẹ́yìn, torí pé kí ni? Ó ní orúkọ tó dára. Bíbélì dẹ̀ sọ kiri kan pé orúkọ rere ó sọ ju wúrà àti fàdákà lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Kì í ṣe ipò, ẹ jẹ́ gbàgbé ipò, ẹ jẹ́ gbàgbé gbogbo nǹkan wọ̀nyẹn. Ọlọ́run ló ń fìyàn sí ipò, Ọlọ́run ló dẹ̀ fìyàn ní ọlá. Ṣùgbọ́n táwa wà áfítà ni pé àní káwọn èèyàn kan bọ́ kúrò ní oko ẹrú, kúrò ní oko lókè 419, oko ẹrú àti oko òfò àti àdánù tó wà ní orílẹ̀-èdè yẹn, a fẹ́ kúrò láàrin wọn. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣe gan, ẹ kú àtúntò látàárọ̀ sà. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, kò sí ẹni tó fà á tí gbogbo ẹ̀ fi ń wáyé tó kọjá pé àwọn olóṣèlú Nàìjíríà tí wọ́n ya kò lọ̀rọ̀ sí, tó jẹ́ pé gbogbo àgbáyé ti ń ké láti ọdún yìí pé ẹ ṣàtúnṣe Nàìjíríà, ẹ ṣàtúnṣe nǹkan báyìí. A dẹ̀ máa ń sọ fáwọn olóṣèlú ní gbogbo ìgbà pé tá a bá tiẹ̀ ro orúkọ táwa ń jẹ́, tàbí tí wọ́n bá ro orúkọ táwọn ń jẹ́, ó yẹ kán rántí orúkọ bàbá ológun. Ẹ kámẹ́rà yìí ti òkè, ó ti padà. Ṣé ẹ gbọ́ mi sà?
Mo wà pẹ̀lú yín.
Àwọn olóṣèlú, a máa ń sọ fún wọn pé tí wọ́n bá tiẹ̀ ro orúkọ tí àwọn ń jẹ́, ó yẹ kán rántí orúkọ àwọn òbí wọn. Ìgbà torúkọ àwọn òbí wọn ò bàjẹ́ làwọn náà fi ń jẹ́ kinní kan kinní kan. Kò sẹ́ni tó lè pè rẹ̀ lọ́mọ àsìtánì tí yóò dárúkọ rẹ̀ tí àlóhùn kinní kan o, ọmọ àsìtánì lòun. Ara àwọn ọmọ bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n ń dárúkọ ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ṣe dáadáa lẹ̀ Yorùbá, àwọn MKO Abíọ́lá, gbogbo wọn wà ń bẹ̀. Bàbá, níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n fẹ̀sùn kan àwọn èèyàn yín tí wọ́n máa ń jáde fún rally, ṣùgbọ́n àmọ́ bóyá òótọ́ ni àbírọ́. Wọ́n ní àwọn ò mọ nǹkan tó máa ń gùn wọ́n pé tí wọ́n bá ń jáde lọ, kí sọ́jà dúró jẹ́jẹ́ jẹ́jẹ́ rẹ̀ báyìí, wọ́n ní wọ́n lọ tọ́ sójà ni. Wọ́n ní wọ́n lọ dàbí pé àwọn tọ́ọ̀gì pọ̀ nú àwọn tí wọ́n máa ń jáde fún rally. Ẹ gbọ́, sí lóòótọ́ ni? Wọ́n ní bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ gan-an, wọ́n lójú ẹlòmíì gan máa ń dẹ́rù bàyàn tí wọ́n bá jáde báyìí ni pé à bígbà tí pé tọ́ọ̀gì lọ́pọ̀ nú àwọn tí máa ń jáde fún rally.
Wọ́n ẹ wò ó bàbá, eléyìí sọ̀rọ̀ tọ́ọ̀gì. Ilé tó bá ń tòrò, ọmọ àlebẹ̀ ni ò tí dàgbà. Kí mo sọ fún yín?
Bẹ́ẹ̀ ni.
Ilé tó bá ti ń tòrò, ẹgbẹ̀pọ̀ ọmọ àlebẹ̀ ni ò tí dàgbà. Ṣe rí ẹni tó bá gbé ẹsẹ̀ lé lórí, bí ò ṣe ní ní ìsinmi, ẹni tó gbẹ́sẹ̀ léyàn gan lórí gan, kó ògùn má ṣàfara, torí kò òun kò lè ní ìsinmi. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa Awólọ́wọ̀, ẹ dárúkọ bàbá Awólọ́wọ̀ lẹ́kan, blessed memory bàbá. Bàbá Awólọ́wọ̀ sọ̀rọ̀ kan, mo dẹ̀ sì ń sọ, mo dẹ̀ sì ń tún sọ. Ó sọ àwọn ọ̀rọ̀ méjì kan mẹ́ta. Ó ní Àbújá tẹ́ ẹ wò yẹn, ó ní battlefield sì ní Àbújá sì máa dà lọ́la. Ṣé ó lọ bẹ́ẹ̀ àbí kò lọ bẹ́ẹ̀ sìn? Ṣé táwọn terrorist bá ti nígbà tó ló fẹ́ gba Àbújá ń sìn, ṣé ẹjọ́ ṣó ti ń de battlefield àbí kò tí ì dà bẹ́ẹ̀ sìn? Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ń gbà yẹn, ṣó ti ń wá sí ìmúṣẹ báyìí àbí kò tí bẹ̀ sí wá síbẹ̀? Ìyẹn number one. Number two, bàbá ní ìlú yẹn, àgbàdo náà ṣe máa fi gbìn last. Number three, bàbá ní àwọn ọ̀dọ́ ló máa kíni, ló máa jà fún ara wọn. Ẹ jọ, àwọn ọ̀dọ́ tí ń jà sábẹ́ àwọn ọ̀dọ́ ò jà? Gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation jù lẹ́nìí, àwọn mélòó ló pọ̀ jù náà? Ọ̀dọ́ ló pọ̀ jù. Kí ló dẹ̀ fà á? Ṣé wá rí tàwọn sójà tẹ̀ ń sọ wọ̀nyẹn, kì í dédé bínú, ọmọ àlè ló máa ń fà á. Nígbà tí sójà bá dá mọ́tò dúró torí kẹ́ máa ṣí síkà gbogbo Yorùbá Nation tó wà lára ẹ̀, kí ló kan sójà pẹ̀lú Yorùbá Nation pé kó máa ṣí síkà lára mọ́tò? Ṣé wọ́n lè lọ sí ilẹ̀ Haúsá kọ́ ló máa sọ bẹ́ẹ̀ ní ilẹ̀ Haúsá? Ní ilẹ̀ bàbá tiwa, ẹ máa pàṣẹ fún wa, wọn bí bàbá láti yá wọn dá bẹ́ẹ̀. Nígbà tí sójà ṣe láyé àtijọ́ ni sójà ti máa rè pé táwọn bá sọ̀rọ̀ kan, àwa ti ya dànù nísìnyí, a máa dúró tì wọ́n, a máa gara mọ́ wọn tán ni. Kò sí bàbá alákú bàbá ìyá wọn ò lè tó bẹ́ẹ̀.
So tó bá gbé wá ní gbígbóná, àwa gba àgbádùn ànáìsì. Eléyìí sọ̀rọ̀ tọ́ọ̀gì. Ṣé ẹni ẹjọ́ sọ kíní kan fún yín? Ṣé rí àìdé ní ara ò gbà? Ṣé nígbà tí ìyà bá jẹ èèyàn dé kòríta kan, ẹ tí ní tí o ti máa wọnú ṣọ́ọ̀ṣì, tẹ bá rí nínú ṣọ́ọ̀ṣì tó ń gbàdúrà, tó ń làágùn, tí tó ń jáde nídìí ẹ̀, bàbá ẹgbẹ́ gbogbo ayé ló mú sóyè ń jáde o. Bẹ́ẹ̀ ni. Ogun ayé ni. Nígbà tí àwọn èèyàn bá ń lọ, tí wọ́n ń ṣe Yorùbá Nation, tí wọ́n wọ vest, tí wọ́n wọ aṣọ Yorùbá Nation, tẹ́lẹ̀ kí wọ́n máa bọ. Ẹ jọ̀ọ́, kí ló fún wọn ní oore ọ̀fẹ́? Kí ló fún wọn right wọn làwọn ní láti dá àwọn èèyàn dúró lọ́nà pé kó máa bọ́ aṣọ Yorùbá Nation? Ṣé ẹ̀yin lẹ́ra fún mi ni? Tí kàtà lẹ̀ bánà àti síkà tó la mọ́tò mi, ẹni kí n máa ṣiṣẹ́, ẹ̀yin lẹ́ bá mi lẹ̀ síbẹ̀, ṣèbí kò tó mo lè lẹ̀ la mọ́tò mi.
Bẹ́ẹ̀ ni.
Ìbáwù mi, mo lè kọ QH radio station, kí ilẹ̀ bọ́nà gbogbo la mọ́tò mi, kí ilẹ̀ mọ́ gbogbo ilé mi, kí mo tẹ̀ mí lọ́rùn ni. So mo ní ẹ̀tọ́, mo ní oore ọ̀fẹ́ láti ṣe nǹkan tó bá wù mí, so far tí n bá ti ṣe nǹkan tó lòdì sí òfin. Ní abẹ́ òfin àgbàlá ayé, self determination is allowed. So àwọn èèyàn wá kọjá lọ, wọ́n wọṣọ Yorùbá Nation, wọ́n lẹ sí kàmọ́ra mọ́tò, sójà wá dá wọn dúró ní kó máa bọ́ aṣọ wọn. Wàláì, máa gbá ojú sójà yẹn, kò ní délé tán. Wàláì, kò ní jẹ́ èèyàn mọ́ láyé ẹ̀. Gbogbo ọkọ̀ tí bá láyé mi máa fi bàjá, kò ní jẹ́ èèyàn mọ́ láyé ẹ̀. Sójà dáadáa wo alókàdá sí lọ́rùn, á gbẹ pẹ̀lú aṣọ yẹn ní aṣọ dáadáa wo sójà dáadáa wo nìyẹn, ó máa gbẹ pẹ̀lú aṣọ yẹn. So àwọn èèyàn wa yìí ṣe tọ́, ṣùgbọ́n ṣe rí ìyà ò jẹ́ òní ogbó tani tíṣà yẹn. Àwọn èèyàn ti já wèrè sí gbòòrò. Ṣé ẹni tí ò ti jọ látàná sí báyìí tara ń kọ lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ mọ̀ pé gbogbo station Nàìjíríà ló bá òun débi tó ń wà, èyí ó graduate, ẹ wá ní ẹ dúró sójú everybody gan lọ́dà àti kú gan lọ́wọ́ tá a wà yìí. Àwọn èèyàn kan yìí kí ni àwọn èèyàn kan ti ṣe tán, wọ́n ti ready pé ẹni tí wọ́n fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, torí pé kí ni ìgbàgbọ́ tí nǹkan wọ̀nyí kò ṣẹlẹ̀, àwọn èèyàn ti ń kú sílẹ̀ already. So ọwọ́ tá a wà yìí, à ń ṣe thug o. Yorùbá Nation ń ṣe thug, ṣùgbọ́n ẹ̀tọ́ wa la máa defend. We stand to defend our right, and any soldier tó bá gbé wá, tó bá rán wá, ìbá ṣe pope ló rán, anybody báwo kò rán wọn wá, wàláì, tó bá pé dé wọn ní pé padà, wàláì, wá jẹ yẹn wọn níṣu ni. So à ń ṣe thug, ṣùgbọ́n kọ́ máa tọ́ wa, àwa náà ò ní tọ́ wọn ní ilẹ̀ bàbá tiwa, ní ilẹ̀ wa. Ó tó bá ṣe wèrè, wọ́n bá ilé tó wọ́n bá wèrè, wọ́n bá pàdé, wọ́n má try wa o. Wọ́n má try nonsense.
Ẹ ó dàbí pé
wọ́n á ṣó wọn tó sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ló mú mi rántí ọ̀rọ̀ insecurity. Ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ nípa insecurity tápá àti ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ bá ti ní studio line, ẹ̀yin tẹ́ bá ti ní studio line tẹ́lẹ̀, mo ti ṣojú òpó lẹ̀ báyìí. Àbẹ́yìn tẹ́ ẹ bá ní studio line, mo ti pin nọ́mbà tẹ́ máa lò sísàlẹ̀. Àbẹ́yìn tó bá jẹ́ pé orí YouTube lẹ́ ti máa padà wò ó, ẹ lè sọ pé ẹ̀rí nọ́mbà tá a pin nọ́mbà yẹn, +233 578 482 980. Ẹ má pè nọ́mbà yẹn direct o, lórí WhatsApp nìkan. Ẹ má pè nọ́mbà yẹn direct o, lórí WhatsApp call only. Prophet Ológunlolúwa, àwọn là ń gbà lálejò. Nǹkan tá a dẹ̀ ń yiri wò náà ni pé lórí ọ̀rọ̀ tí wọ́n sọ pé Yorùbá ní ẹ̀lú. Ẹ̀ka lẹ́ o.
Ah, hello, ẹ káalẹ́ o, bàbá wa.
Ẹ̀ka lẹ́ sà.
Ẹ rọra sà.
Bàbá Ológunlolúwa ni ẹ wà lórí ètò báyìí o.
Bẹ́ẹ̀ni, akí bàbá wa Ológun lolúwa. So wọ́n ti gbìyànjú gan. In fact, wọ́n gbìyànjú gan o. In fact, Ọlọ́run ò ní pa làákàyè yín. So Ọlọ́run ò ní pa làákàyè yín. So Yorùbá Nation, no going back.
Ok, mo ṣe bẹ́ẹ̀ níbèrè fún wọn ni.
Mi ò fi bẹ́ẹ̀ ní béèrè because inú gbogbo ọ̀rọ̀ tí táwa náà fẹ́ sọ, òun náà ni bàbá wa ti yẹn lẹ́nu ọ̀rọ̀ yẹn. So gbogbo ẹ̀yin náà rí i pé gbogbo question tẹ́ béèrè lọ́wọ́ wọn náà ni bàbá wa fi diplomacy down. So lẹ́ni tó bá ní làákàyè, kí ọ̀rọ̀ yẹn kó ti yé. Kó ti yé báyẹn.
Ẹ rí pé Ẹ rí pé mo drive bàbá lọ báyìí, mo drive wọn padà, mo gbé wọn síwájú àtẹ̀yìn, mọ̀ gbé wọn káàkiri, gba gbogbo angle wọlé sí wọn ní o.
Bẹ́ẹ̀ ni, ìkọ́ tèmi fi like Yín nìyẹn. Mo like ibẹ̀ ṣe máa ń play role yín gan. Ẹ rí i pé tí ayé bọ̀bọ̀ náà bá wà ń bẹ̀ àti ẹni tó bá wá defend àwọn àtàjẹ́ Yorùbá Nation náà, máa rí i pé ẹ kọ́ jọ bára yín pò láàrin ara yín. Lẹ́yìn ìgbà yẹn, ẹ wá ṣẹ̀ wá sí ojú òpó lẹ̀. Mo mọ diplomacy, mo like program yín gan, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe gan. Ṣe tí wọ́n understand?
Ẹ ṣé gan sir.
Ọlọ́run ní pàlàkà yìí.
Àmín sir.
So headline yín kìíní Mufuti Ìwó tí mo rí yẹn, ṣe rí ilé yẹn rí frap làwọn ilé yẹn, àwọn ilé yẹn ò sí nínú ayé, ṣe tí wọ́n understand? Ní frap ni. So èmi náà lọ, mo lọ wo fídíò yẹn tí bàbá yẹn ń gbé yẹn, àwọn òwú náà jọ jókòó sọ ìgbà tó ń sọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ bẹ́ẹ̀ lọ bàbá yẹn pé ìgbà tóun fẹ́ jẹ Mufuti Ìwó tó jẹ abúlé ẹ̀, èèyàn mélòó mùsùlùmí yóò ilẹ̀ Yorùbá mélòó ló fọwọ́ sí, tó á jẹ́ pé popularity ló ń wá ilé yẹn o. Rí fraf ní gbogbo ilé yẹn ẹ̀hẹ́n. And then káwọn ọmọ Yorùbá kan lọ fọkàn balẹ̀, ṣe tí wọ́n rásán. Bàbá wa náà ti sọ bẹ́ẹ̀ ṣe prophet tẹ́gbẹ́ wa pé kò sí ohun tí ò lè ṣẹlẹ̀, 2022 ò tí ì parí, tó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
So bàbá wa Gbowó náà, tẹ bá dẹ̀ ti lọ wo fídíò jọ tí wọ́n fún bàbá wa Gbowó ní award ní láìpẹ́, bàbá wa sọ fún àwọn èèyàn pé ojú ń kẹ́ bòjì ni, òòrùn ń bọ̀ ń bẹ̀, tó ti yé yín báyẹn nísìnyí. Lẹ́nu tó bá ní làákàyè, káwọn ọmọ Yorùbá má kẹjú, ọkàn balẹ̀, wọ́n máa declare. Tó ti yé yín. Ọlọ́run tó kó bàbá wa yọ ní last year ní July 1st, tó kó wọn yọ lọ́wọ́ àwọn àṣebi location 419, Ọlọ́run yẹn náà, tí bàbá wa bá fẹ́ declare mega rally tá a fẹ́ ṣe, Ọlọ́run yẹn náà ó kó bàbá wa yọ, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Tó ti yé yín báyẹn Ọlọ́run.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ sà.
Ọ̀rọ̀ sà.
Mírèmírèdò. Orin àgbọ̀dúnú pẹ̀lú ẹ̀dọ̀ kíyèdè. Dòdòdò rere mi mírèmírèdò. Ó yá, báwo lẹ ṣe fẹ́ sí? Ètò ti bẹ̀rẹ̀ o. Dòdòdò rere.
Ẹ bàbá Ológun lolúwa, lórí ọ̀rọ̀ insecurity, ǹjẹ́ ká tiẹ̀ wá pé ẹ gba Yorùbá Nation yìí, tí ẹ bá gbà, ṣé apá Yorùbá Nation, ṣé ó máa ká ibi tí nǹkan ti bàjẹ́ dé lórí ọ̀rọ̀ insecurity báyìí?
Pẹ̀lú bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, ètò ti wà ńlẹ̀ gan ni o. Yeah, ètò ti wà ńlẹ̀ gan, torí pé ẹni tó wá máa dá iléeṣẹ́ radio station sílẹ̀ bíi ti QH, á ti ra èròjà sílẹ̀ kó tó kóra síta.
A gbọ́dọ̀ ti rà o.
Abẹ́ ó ti máa ra ṣíà, ara àga, ara earphone, ara engine, ara gbogbo ẹ̀ ló ti máa rà sílẹ̀.
Microphone rèé.
So ó túmọ̀ sí wípé ẹni tó bá fẹ́ ṣe ìsọmọ lórúkọ ayé kínní a ti múra sílẹ̀. Wọ́n ní ilé làwọn òkà tó sọmọ lórúkọ. Àbẹ́ẹ̀kọ́? So gbogbo nípa ti security yẹn, ètò ti wà ńlẹ̀ fún wa lórí ẹ̀. Lórí ní Yorùbá land, ààbò máa wà fún gbogbo àwọn ènìyàn wa. Iṣẹ́ àkọ́kọ́ tábàkọ́ ṣe nìyẹn. Iṣẹ́ ìpínlẹ̀ ti wà ńlẹ̀. And pẹ̀lú bó ṣe jẹ́ ti Ọlọ́run, ẹ wo bàbá, ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù. Mo kàn lè sọ fún wa ni pé tí mo lè fi dá gbogbo ọmọ káàárọ̀ òjíire lójú ni wípé ààbò tó péye ó máa wà fún gbogbo ọmọ káàárọ̀ òjíire ní ilẹ̀ Yorùbá nípa ti
Ẹ ló, ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ sà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ káalẹ́ sà o, ẹ kú ètò sà.
Yes sà.
Mo fẹ́ kí Prophet Ológun Lolúwa, wọn kú iṣẹ́ náà, wọn kú àtìlẹ́yìn wa. Ọlọ́run á ṣagbára dọ̀tun. So then, ẹ jọ̀ọ́, ìbéèrè mi ni wípé àwọn Bíbélì gan sọ pé àwọn èèyàn máa ń sọ pé ìrètí pípẹ́ ó máa ń ṣọkàn láàárẹ̀. Ṣé wọ́n ń sọ fún wa wípé ká sì nígbàgbọ́ wípé ọdún yìí kò lè yẹ láti gba ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba location 419? So ìbéèrè mi yẹn ta.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Bàbá, ṣé ẹ̀mùpẹ́ nìkan náà ti béèrè irú ọ̀rọ̀ ilé ẹ̀kan? Mo wá fẹ́ kẹ́ bá ń farabalẹ̀ dá wọn lóhùn pẹ̀lú àlàyé kíkún.
Yà kò sí ṣe pé mo sọ lẹ́kan, máyẹ̀kọ́ ò lè yẹ àní oròmásọ̀kù oròmásọ̀kù ó lè tó mú lọ́wọ́ nǹkan ibi kò fi sí ó máa sọ náà ni. Tẹ́ bá wo àwọn ọ̀rọ̀ tí gẹ́gẹ́ bí bàbá tó sọ̀rọ̀ kan lẹ́kan tó pè lẹ́kan yẹn, the first caller yẹn, tẹ́ bá rún wo àwọn fídíò tí bàbá CSI yẹn, Chief Sunday Olóyè Adéyẹmọ Ìgbòho ṣàrà, respect bàbá, tẹ́ bá wo àwọn nǹkan tó wọ́n bàbá yẹn sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀ lẹ̀ pé ìdá certainly ó wà, assurance yẹn ti wà ńlẹ̀, assurance yẹn wà. Gbogbo ọmọ káàró òjìrè, ẹ lọ fọkàn balẹ̀. A máa kéde òmìnira wa láìpẹ́ láì jìnnà yìí. Kí ọdún yìí kó tó parí, a máa gba òmìnira, a máa announce declaration wa tí ò sí kankan tó máa dá dúró. So ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. Lóòótọ́, ìrètí pípẹ́ ó lè mọ́kàn ṣe àárẹ̀, but mo lo òyìnbó kan lẹ́kọ̀ọ́, mo ní to be late is better to become late, torí pé Àwọn arrangement kan wà ńlẹ̀, a gbọ́dọ̀ ṣe àwọn ètò tó dáa sílẹ̀ kó má di pé ẹ à ìgbà tẹ́lẹ̀ pé ẹ̀ tó ọkọ ìyàwó ṣe nígbà tí QH pé QH ìgbà tẹ́lẹ̀ pé ẹ̀ lówó tẹ́ máa fi tọ́jú ìyàwó kí báyìí lẹ́jọ́ lọ́ máa tó sọmọ lọ́mọ nígbà tẹ́lẹ̀ pé ẹ̀ lówó lé. So kó má bàa dà bẹ́ẹ̀.
Òótọ́ ni.
So a ti ń ṣètò yẹn sílẹ̀ pé kí gbogbo kan kó lè lọ ní ìrọ̀wọ́ àti ìrọ̀sẹ̀, kí ààbò, kí ètò tó péye kó lè wà fún gbogbo àwọn ènìyàn wa. So ìgbésẹ̀ yẹn wà nílẹ̀ tá a lè ṣe lọ́wọ́lọ́wọ́. So by so doing, ẹ fún wa ní àkókò díẹ̀ sí i, a máa kéde, àwọn bàbá wa máa declare very soon.
Pé lọ́dún yìí.
Bàbá òun yín wọn ò sùn lọ́dún yìí kọ́dún kó tó pa. Kì í ṣe kan tó máa pẹ́ mọ́sẹ̀ ẹ̀ tó máa gbélé gbọ́ kí wèé tó máa pariwo ní tó bá wà. Àkílẹ̀ sọ yìí. Bó ṣe jẹ́ nìyẹn, ẹ ṣé gan ni.
Ẹ jẹ́ kí n fún èèyàn méjì láàyè sí kó tó di pé a mọ̀ lọlé, torí mi ní fẹ́ kọjá pé ìgbà tí n bá ń palẹ̀ mọ́ làwọn èèyàn máa rò pé àwọn fẹ́ tó máa fi kọ́ ọ̀dà wa dúró. Èèyàn méjì la máa fún láàyè sí.
Nǹkan ṣe ayíkẹ́ tó sí kò sí studio yìí.
Ẹ kò síbi iṣẹ́ lẹ́nìí. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ fún èèyàn méjì, èèyàn méjì ti wọlé, mo fẹ́ fún èèyàn méjì láàyè sí torí àní lè gba kọ́ púpọ̀ jù lálẹ́ yìí. Ló fi jẹ́ pé àwọn èèyàn tó bá wà níwájú tí wọ́n ní ọ̀rọ̀ àbí tó fẹ́ support nǹkan tí Prophet Ológunlolúwa ti ń sọ, nọ́mbà yẹn nìyẹn o. Mo ti ṣí ilẹ̀, +233 578 482 980. Ẹ má pe nọ́mbà yẹn direct, orí WhatsApp nìkan ní kẹ́ ẹ ti pè é, +233 578 482 980. Ṣe fẹ́ support ọ̀rọ̀ bàbá Ológunlolúwa ni àbẹ́ níbèrè fún wọn? Now, generally, kí wàá nímọ̀ràn tẹ́ ẹ lè fún gbogbo ọmọ Yorùbá nílé lóko ni àti ní gbogbo ibikíbi tí wọ́n bá wà?
Ìmọ̀ràn tí mo lè fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko nírìn àjò káàkiri àgbáláyé, òun náà ni wípé ẹ lọ máa múra sílẹ̀, ilé tó lọ. Gbogbo àwọn ọmọ ilẹ̀ káàrọ̀ òjìrì, àwọn ọmọ ọkọ káàrọ̀ òjìrì tó wà lókè òkun, tó wà káàkiri àgbáláyé, ẹ jẹ́ ká ló máa múra sílẹ̀ torí pé ilé ti tó lọ. Láìpẹ́ láì jìnnà, a máa kíni, a máa gbọ́ orílẹ̀-èdè títí wa, a máa di òmìnira tiwa, a máa ní àṣẹ tiwa, a máa bẹ̀ sí gbé ìgbé ayé ìrọ̀rùn títí wa, yàtọ̀ sí ìgbé ayé location 419 táwọn èèyàn ń gbé. Ẹ̀yẹ èèyàn wa, ẹ jẹ́ ká ló máa múra sílẹ̀. Láìpẹ́ láì jìnnà yìí, a máa gbọ́ òmìnira. Ẹ jẹ́ ká sọ fún àwọn èèyàn wa tí ò tí ì gbọ́, àwọn èèyàn wa tí ò mọ nǹkan tá à ń ṣe, tó yẹ kíní yóò yé wọn. Àwọn ẹ wo bàbá kíwèé, àwọn míì máa ń rò pé ẹ prophet, ẹ tá a bá fẹ́ dìbò, kí ní àsíá ti yín tá a máa dìbò sí? À ẹ ṣe olóṣèlú o. We are not a politician, and Yoruba Nation is not a party, it's a nation, sovereignty, orílẹ̀-èdè tó fẹ́ dá dúró ni. Àwọn míì dẹ̀ máa sọ pé tẹ bá tẹ̀ wá gbẹ́ Yorùbá Nation lẹ́ni, ṣé a máa wá gbélé wa kúrò ní Bódìjà ni? Ẹ gbélé kúrò ní Bódìjà, ẹ kúrò ní Ṣàngó, ẹ lọ́bì kankan, ibi tẹ̀wá yìí náà dẹ̀ máa wà. Ṣùgbọ́n àwọn ètò míì kàn máa wáyé ni, àwọn ètò míì ó máa wáyé. Ó dàgbà tí èèyàn bá sọ pé èèyàn jẹ́ orúkọ mi ní Quadri Hamzat. Nígbà tó bá wá márì tán, á wá di bóyá orúkọ obìnrin yẹn jẹ́ Tolúlọpẹ́ Adébọ̀wálé. Nígbà tó bá di ìyàwó Quadri Hamzat, tàwa jẹ́ Mrs Quadri Tolúlọpẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? So bó ṣe rí náà nìyẹn.
Àwọn tó bá jẹ́ pé àwọn tí wọ́n bá lówó nínú báńkì ńkọ́?
Ṣe rí àwọn tó bá ní owó ní báǹkì, àmọ́ ó ní kankan tó máa ń pè ní foreign exchange pattern method. Àwọn tó wà ní in charge ètò ìṣúná wa, torí pé a ní àwọn olóye, a ní àwọn ọlọ́gbọ́n, a ní àwọn onímọ̀ tó wà ní ètò yìí, àwọn náà ló mọ bí wọ́n ṣe máa convert padà láti the currency tó wà tẹ́lẹ̀ sí another currency míì tí Yorùbá Nation máa bẹ̀ sí gbé jáde. It's just like ẹ̀ ń sìn àwọn owó tó wà lẹ́yìn sìn, wọ́n ní wọ́n change owó ń sìn. Àwọn tó ti náwó kan dé tẹ́lẹ̀ ń sìn, wọ́n máa lọ change sí níwọ̀n tó máa ṣẹ̀bẹ̀ sí lò. Bó ṣe máa rí náà nìyẹn. Àwọn tó bá ti náwó sí báǹkì tẹ́lẹ̀ náà tí wọ́n ti ní kinní, ṣé àwọn pé tá a bá ti gba Yorùbá Nation, gbogbo báǹkì tó wà lẹ̀ káàró òjíire, àwa náà la ní akọ̀mọ̀ orúkọ ni. Irú airport wá ń sìn, a ò jẹ́ Murtala Muhammed mọ́ o. Airport tó wà lẹ́kọ̀ọ́ kì í ṣe Murtala Muhammed mọ́, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Airport. Bẹ́ẹ̀ ni, kò jẹ́ Murtala Muhammed mọ́. Kọ́lọ́ kọ́ Murtala Muhammed mọ́ sílùú títí wọn, kọ́ lọ ṣe tiwọn sílùú tiwọn. So gbogbo kan tó wà ní ilẹ̀ títí wa, A máa ní oore ọ̀fẹ́ láti change sí orúkọ títí wa tó máa jẹ́ títí wa. So àwọn tó bá ní owó sí báǹkì, ó easy fún wọn láti change sí new currency táwa bá gbé jáde tí Yorùbá Nation ń lò. So wọ́n kò máa change, wọ́n kò máa change lásán ni, kì í ṣe nǹkan tó nira tọ́làtọ̀. So àbò wà lórí gbogbo kí wọ̀nyẹn, wọ́n ó secure, kò sí problem kankan. A dẹ̀ máa ní bond. So bond máa wà torí gbogbo iṣẹ́ wọn bá ti lọ sí, a máa gbé bond jáde. So gbogbo àwọn tó bá ní owó nípamọ́ tó fẹ́ ra bond, you can buy a bond. Tó bá ra bond, nígbà tó a máa gba Yorùbá Nation tán, jẹ́ wà ní convert owó ẹ̀ padà, ó máa rọrùn for everybody láti ṣe bó ṣe jẹ́ nìyẹn.
Ok. Ẹnìkan ní ṣà ń wojú ká tó gbé kọ̀ wọ́n làwọn ń pè kò wọlé, bóyá network ni o. Àṣì fóònù mo sọ fún pé méjìlá máa gbà láàyè torí a ní plan ju bí one hour lọ. One hour ẹ̀gán dẹ̀ ti pé, ṣùgbọ́n nítorí pé bàbá ológun lolúwa wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé a kì í kọyán wọn kéré. +233 578 482 980. Ẹ má pè lórí direct, WhatsApp call only. +233 578 482 980, WhatsApp call only. Bàbá, ìbéèrè tó wá kàn yìí tí màá bí ká tó kó lórí ètò ni pé tẹ́ bá wá fẹ́ declare, táwọn olóṣèlú Nàìjíríà wá sọ pé rárá, kò sáyè, kò tí ì sáyè fún yín láti kúrò, kí ni nǹkan tí ó máa tẹ̀lé?
Wọn bí bàbá àtìyá wọn dá bẹ́ẹ̀, bàbá wọn àtìyá wọn bí wọn dá bẹ́ẹ̀. Lábẹ́ òfin, gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé láti gbé. So wọ́n ti wà notify pé nǹkan báyìí, àwọn èèyàn kan wà báyìí. So àwa náà ta fẹ́ declare, àwa náà ti ṣiṣẹ́ títí wa. Ṣẹ́mi pé lábẹ́ òfin sìn, ọmọ tó bá kọ́ṣẹ́ lábẹ́ yín, ẹ ti jọ ní agreement, àbí bẹ́ẹ̀ kọ́? Kó tó gba ìyọ̀ǹda, ọ̀gá, mo fẹ́ gba ìyọ̀ǹda, tàbí ẹ̀yin lẹ gbọ́dọ̀ ó ti kó láti gba ìyọ̀ǹda, ẹ máa níbi tẹ́ ṣe máa reach tó, àbí bẹ́ẹ̀ kọ́? So bó ṣe rí nìyẹn. Àwa náà ti notify wọn pé a fẹ́ lọ. A kọ lẹ́tà sí wọn ní September first, on the 1st of September. A ti kọ lẹ́tà sí gbogbo wọn, wọ́n dẹ̀ ti gba lẹ́tà, which nǹkan tá a lè jọ sọ dẹ̀ ti expire láti September 31st. Ní gbogbo kìíní ẹ̀ ti expire. Gbogbo àwọn ìjọba àgbáyé, wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn tó ń pè ní Yorùbá Nation lélẹ́yìí, they are going. So taba sọ pé à ń lọ lẹ́yìn, taba tó tàbí taba jáde tán pé à dìde à ń lọ, kò sí wọn ò bí bàbá lákú bàbá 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 great great grand and great great grandfather wọn dá bẹ́ẹ̀ wọ́n sọ̀pù wa fún kínní. Ní abẹ́ òfin, they don't have any right. Ẹ wo orílẹ̀, ok, ẹ wo Yugoslavia, former Yugoslavia tẹ̀lé USSR, ẹ máa orílẹ̀-èdè, ẹ máa iye orílẹ̀-èdè tó jáde lára wọn ni. So ní abẹ́ òfin, a ní ọ̀rọ̀ fẹ́ láti pé à ń jáde, a ní òfin láti pé à ń lọ, a ní òfin láti pé nǹkan bẹ́ẹ̀ la fẹ́. So tó sẹ́ anybody tó ní ọ̀rọ̀ fẹ́ lábẹ́ òfin láyé kí ni láti di wa lọ́wọ́ tàbí láti yọ láti wà lọ́wọ́ wò. So wọn lè pé wọn ò gbà tó má dẹ̀ fẹ́ dojú ìjà kọ wá, àwọn náà máa defend ilẹ̀ wa náà, a máa defend ilẹ̀ wa. Táwọn bá wọn fẹ́ dojú ìjà kọ wá, wọn fẹ́ gbógun tiwa, wọ́n gbébọn jáde, wọ́n gbé gbogbo ẹ̀ jáde, àdìkan máa kó gbogbo ẹ̀ jáde. Ṣùgbọ́n àwa náà ní abẹ́ òfin àti ní abẹ́ oore ọ̀fẹ́, àwa náà ní oore ọ̀fẹ́ láti defend ilẹ̀ wa. A ò jagun, ṣùgbọ́n a máa defend ilẹ̀ wa. Bó ṣe rí nìyẹn sà. So wọn ò ní bàbá kú bàbá lába gẹ́gẹ́ bàbá kú bàbá lá bàbá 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 wọn, wọn ò bí wọn dá bẹ́ẹ̀. Tó bá pé wọ́n ní pé padà. A máa defend ara wa náà.
Lórí ọ̀rọ̀ rally tẹ̀sán yẹn kọ́ sà, àwọn ibo ni ẹ fẹ́ gbé rally náà lọ?
For security reason, mi ò tí ní sọ̀rọ̀ nípa ti ibi tí rally ẹ ti máa jáde.
Ok. Ok.
Ṣùgbọ́n àwa náà múra sílẹ̀ fún ti rally yẹn, and lábẹ́ orí ọ̀fẹ́, lábẹ́ àsíá òmìnira ní àgbáláyé, a ní orí ọ̀fẹ́, a ní right àti jáde fún rally wa láti ṣe nǹkan tó bá wà, torí àwọn náà ń jáde fún rally òṣèlú títí wọn.
Fún campaign.
A lè dí wọn lọ́wọ́, kò lè sẹ́ anybody tó ń disturb wọn. So àwọn náà tá ló bá jáde fún rally títí wọn tiwa náà, àwọn náà ò ní orí ọ̀fẹ́ náà láti disturb àwa náà. So bó ṣe jẹ́ nìyẹn.
Anyway, mo fẹ́ kẹ́ ẹ gba gbogbo yẹn ní mọ̀ràn àtàwọn tó wà Nàìjíríà tá à ń sọ fẹ́yìn àwọn yẹn láwọn ń pè wọ́n ní kò wọlé. Ẹnìkan láfẹ̀ẹ́ lè fún láàyè bí mo ṣe ń wòye o. Ẹnìkan la máa fẹ́ lè fún láàyè, ọjọ́ ti lọ o. Wọ́n láwọn ń pè kò wọlé, but tẹ́ni tí wọlé lẹ́ka lẹ́sà.
Hello. Ẹ kálẹ́ o.
Yes sir, ó kọ yín sà àti bí ẹ ti ń pè wá.
Ẹ kú ètò náà. Mò ń pè láti Malta Island ní Europe.
Ok.
Nǹkan tí mi kàn fẹ́ bèèrè lọ wọ́n sí. Ìgbà tó ń sọ nípa fẹ́ declare Yorùbá Nation ní next month. Number one, kí ni preparation tó ti wà nílẹ̀ fún wọn? Nǹkan àkọ́kọ́ nìyẹn. Secondly, ṣé ọ́bìnrin pé ìjà yìí tó fẹ́ ṣe yìí, ṣó máa jẹ́ ojúbọ̀rọ̀ fún wọn láti gbà?
Nǹkan tí mi kàn fẹ́ béèrè lọ́wọ́ ni.
Ẹ ṣí gan ni sà. Ọ̀rọ̀ méjì ni wọ́n béèrè, bó tiẹ̀ jẹ́ pé ẹ ti sọ nǹkan tó jẹ mọ́ méjèèjì náà tẹ́lẹ̀. Wọ́n níṣẹ́ rò pé ìjà tẹ́ fẹ́ jà èso jẹ́ nǹkan tó jẹ́ ojú lásán. Ẹ̀yin náà dẹ̀ ti sọ pé ojúbọ̀rọ̀ sí gbọmọ lọ́wọ́ èkùrọ́ bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ dá wọn lóhùn fúnra yín. Wọ́n ní number one, bóyá wọ́n ṣe darapọ̀ mí tó kà tó parí ni. Wọ́n ní ṣó sì possible kọ́dún ètò parí? Wọ́n ní ìjẹ́ rò pé ìjà tẹ́lẹ̀ fẹ́ jà yìí, ǹjẹ́ ojúbọ̀rọ̀ ṣe jàṣà?
Wọ́n ní kí ni preparation tá a ti make sílẹ̀ fún nǹkan tí fún Yorùbá Nation? Then preparation tá a ti make sílẹ̀, ó wà coded. This is a matter, it has to do with the security conscious, and I will not disclose it here, but mo fi dá gbogbo èèyàn lójú wípé ẹni tó bá máa ẹni tó bá ẹni tó ajá tó fẹ́ lọ lé ẹkùn náà ni òun náà gbọ́dọ̀ ti múra ẹ̀ náà sílẹ̀. So bí a lọ bàbá kan lẹ́tà sádùúgbò pé òun bọ̀ ládùúgbò yìí o, òun fẹ́ wá rob yìí o, ẹ̀dá ẹ̀ ní gbogbo ara náà sùn náà, ẹ̀ ní gbogbo ojú náà sùn. So a dẹ̀ tẹ̀ pé ojúbọ̀rọ̀ kan náà fi gbọmọ lọ́wọ́ èkùrọ́. So àwọn náà ti get prepare náà sílẹ̀, àwọn náà múra náà sílẹ̀, ṣùgbọ́n kì í ṣe nǹkan tá a lè máa sọ lórí afẹ́fẹ́. Ìyẹn number one. Then number two, kí ni question number two wọn yẹn?
Wọ́n ní ẹ ti dá wọn lóhùn ti preparation yín.
Yes.
Then wọ́n ní sójúbọ̀rọ̀, wọ́n ní sẹ́rù pé ojúbọ̀rọ̀ ṣe gba, wọ́n ní sọ ṣe gba ọmọ lọ́wọ́ èkùrọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ fèsì àwọn people yìí. Ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n béèrè bẹ́ẹ̀ ni pé ṣé káwọn sì retí ẹ̀kọ́ ọdún yìí tó parí?
Kàn sì retí ẹ̀kọ́ ní kó tó parí, ìyẹn surely nìyẹn. Kàn sì máa retí ẹ̀kọ́ ní kó tó parí, a máa jáde. Then nípa ti ṣẹ́rí, mo fẹ́ káwọn òyìnbó kan tí wọ́n máa lo language kan tó ti yé yín. Ẹ jẹ́ ká máa lo connective words, ká máa lo collective words. Nígbà tí mo bá ń sọ̀rọ̀ sí pé à ṣé ẹ dẹ̀ rò pé kí ní tẹ̀ ń ṣe yìí, ṣé ẹ rò pé mo ti yọ, mo ti exclude ara mi bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni pé mi ì ṣe ara wọn mọ́, mo ti yọ ara mi kó kíní tẹ̀ ń ṣe yìí, kíní, ah, Yorùbá, oh my God, Yorùbá dá gan o. Kíní tẹ̀ ń ṣe yìí, ṣé ẹ dẹ̀ rò pé ó máa bọ́ sí i? Ṣé ẹ rò pé mo ti yọ ara mi kúrò nù ẹ̀? Ṣùgbọ́n báwo lẹ kíní tá à ń ṣe yìí, báwo lẹ ṣe rí sí? Ṣé ẹ dẹ̀ rò pé kíní dẹ̀ máa ṣe é ṣe? Ṣé ẹ pé mo include ara mi? So ọ̀rọ̀ yẹn ó kún díẹ̀. So gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ̀rọ̀ yẹn.
Ẹ bàbá.
Bí bàbá yẹn sọ.
Bàbá.
A máa pẹ̀lú bó ṣe ń jẹ́ ti Ọlọ́run.
Bàbá.
A máa sa gbogbo pa wa.
Bàbá, lẹ́yìn call yìí, ẹ ló sà, ẹ jọ̀ọ́, ẹ bá wa hold on.